Okay, now let's go there. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ṣẹ́yẹ́lẹ̀ tí mo gbé wá yìí, mi ò ní rojọ́ púpọ̀ lórí ẹ̀. Mo máa ṣe ní short one ni. Fídíò méjì ni mo fẹ́ play fún yín. Mo wá fẹ́ kẹ́ gbọ́ iye tí àwọn lawmaker, látẹnu wọn ní o, kì í ṣèmi mo sọ o, iye tí wọ́n ń gbà monthly. Ohun tó dẹ̀ mú ẹni tó fi sọ wípé iye táwọn ń gbà monthly lélẹ̀, ó fi hàn wípé wọ́n gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ tún máa wá gbọ́ nínú fídíò yìí o. Ó tún wá ní den Nigerians, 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 ibo là ń lọ? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Torí tí n bá kàn tiẹ̀ ní gbogbo ẹ̀ òsúùyàn, wàláì tàláì zúmọ́bìláì, irọ́ mo pa. Báwo la ṣe fẹ́ ṣe la fẹ́ bọ́ lóko ẹrú? Ìjọ wo làmọ̀nà fẹ́ dé tó fẹ́ wá yọ wá kúrò nínú takò sí? Ìjọ wo làmọ̀nà fẹ́ dé tó fẹ́ wá fi òpin sí ìyàwó ìmọ̀ nígbàgbọ́ o pàmàgbà Yorùbá ní ìjọ wo la fẹ́ gbà? Ìyẹn ló jẹ́ bàlújẹ́ ọkàn. Tábàlẹ́ni tó lọ sọ fún yín pé mi ò ní time àti máa tákù èèyàn kankan mọ́. I'm fed up. Tí ojú ò bá ti kinní kan tún dojú ti kinní kan. Ìjà tá jàjàjàjàjàjà láti jọ yìí, kí lè rí ẹ̀? So ó jẹ́ kó jẹ́ ìbànújẹ́ ọkàn wípé ìjọ wo la fẹ́ bọ́? Ìjọ wo la mọ̀nà fẹ́ dé tó fẹ́ wá gbà wá? Àwọn bàbá ń ṣiṣẹ́, àwọn ìyá ń ṣiṣẹ́. Ìjọ wo la fẹ́ kéré iṣẹ́ táwọn bàbá àtàwọn màmá ń ṣe? Ó dijọ́ tá a bá gba Yorùbá Nation, tí wọ́n gbé àsíá yẹn sókè, ká tó sọ wípé a ti kó èrè iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe. Ìjọ yẹn la máa tó sọ wípé a ti kéré iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ṣe. Ìjọ yẹn ní gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ wípé yes, àṣẹ lásán, akéré iṣẹ́ wa. Ìjọ tó bá gbé àsíá Yorùbá Nation sókè. So ìjọ yẹn ló wá mọ ẹ̀mí lẹ́mìí báyìí sìn, ló wá jẹ́ bànújẹ́ ọkàn fún mi pọ́ lọ́wọ́ o, ìjọ wo lélẹ̀ fẹ́ dé? Ṣùgbọ́n ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ wá wáyé yín lóde. Bó ṣe máa máa lọ nìyẹn. No stopping, no. Kí ni mo pè é? No stopping. Ẹ wẹnu lẹ́wẹnu ọkọ́. Tá a bá ń sọ, tá a fọ̀, tá a ṣe lẹ́yìn, ẹ máa lẹ́nu wá ń rùn. A create awareness, create awareness, create awareness, gbogbo okùn ló ń tàyàn. A create awareness, ó ti ẹ̀tọ́ èmi yìí gba mojú Yorùbá Nation lẹ́nu mi fẹ̀ sí mi mọ́ pẹ́nu èèyàn tún sì lè tóbi sí. Ẹ̀rín náà ní kọ́ ló ń ṣàánú. Aṣàlọ̀ṣàlọ̀ ẹjọ́, ẹ̀yin tẹ́ bá ń wo gbogbo display tó ń ṣò lójú fídíò yìí, mo ń polówó ọjà ní o fún iléeṣẹ́ Unique. Ẹ̀yin tẹ́ bá need àwọn fabrics, àwọn bàtà, àwọn gbogbo ẹ̀, báàgì, purse, mo sọ fún yín púpọ̀ yẹ́yẹ́ níléeṣẹ́ Unique. Ẹ̀rọ bí mo ń ṣeré ni. Àwọn latest latest, àwọn eléyìí tún kéré o, àwọn tó tún gbàsíkì ó wà. So ìtẹ́ bá ti ń fẹ́ náà àwọn advert yẹn já máa ṣe program lọ bí mo ṣe máa jù sínsìn nìyẹn. Ẹ máa wò ó pàpàpàpàpàpà pàmpàmpàmpà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu lawmaker, iye tó láwọn ń gbà. Ẹ aláwù mo dé, mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Lawmaker ti dé, ó wá jẹ́wọ́ owó tó ń gbà ó. Ó yá, ẹ bá ń ṣí ẹ, ó yá.
Why the car allowance again when you've already gotten 160 million naira worth of Jeep?
Well, you could have allowed me to first of all land before you load the second. Because it's like your cannon is already loaded. Cumulatively, when I was in the Senate, cumulatively all the allowances put together was 14.4 million naira per month.
14 point four million naira.
My salary was 1 point something million naira. You have wardrobe allowances, you have your vehicle allowances, you have other allowances put together. It was 14.4 million naira.
Okay, these are the allowances, and your salary was What, let's just say 1 million.
1 million. Well, yes.
So each senator during your time then would go home with 15.4 million.
No, 14.4 million.
No, plus your 1 million naira salary.
No, Including that is Making it to be
Including. Okay, Fine. 14.4 million.
Yes.
Today, the case is different.
Yes.
It's about how much?
It is about 29 million now.
29 million.
Yes.
In this austere Nigeria.
I will come to that.
Okay, go on.
Now, Now, 29 million looks big on paper.
Just on paper.
Paper.
Just on paper.
Paper.
I am saying this as a very Honest man.
29 million lóṣù.
I am not trying to support National Assembly, an institution so vilified, and I have been a member of that vilified institution for 5 years. I am not siding with them.
Yes, you heard him right. Every senator in Nigeria receives 29 million naira per month. I mean, presently. In the past, they used to receive 14 million naira, but presently, every senator receives 29 million naira.
Monthly.
This is the one that is on paper. It's the same economy that a common man can barely afford a meal per day.
29 million.
This is the same economy where graduates are roaming the streets without jobs. This is the same economy where Businesses are moving out of because of the state of the country.
29 million.
While everyone is complaining, our senators and some other politicians are smiling every month. Whether the country is going forward or backward, it doesn't matter. They are not even complaining because they are fine. I don't know who did us like this, but at this point, I don't even know what to say because this right here is terrible.
Same thing with me. I don't know what to say o. Ó tẹ.
The state of that country right now is nothing to write home about. Yet, people are coming out to tell us that the 29 million naira they are receiving every month is big only on paper.
Paper.
These are the same group of politicians who said 8,000 naira is okay for a Nigerian youth. You know what? Let me know what you think about this. And thank you for watching.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ó kẹyọ kan o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀, kí n má ṣaláì sọ̀rọ̀. Nígbà tí senator sọ wípé ìgbà tóun wà ní orí àléfà, ₦1 million ní salary òun, but pẹ̀lú gbogbo transport allowance, house allowance, health allowance, food allowance, wardrobe allowance, light allowance, gbogbo allowance allowance, olówó òun kú sí ₦40.4 million. Ẹ wo adúrú allowances. Allowances nìkan tó ń gbà is 13.4 million. Ẹ bá mi share program yìí. Ẹ ní ṣòfò, ẹ ní gbọ́mọgbìn, ẹ ní sórí burúkú. Ó sì kú fídíò kan o. Allowances nìkan is 13.4 million. Èyí tí wọ́n lè ṣ account ẹ̀ fún wa nìyẹn o. That was then. Nísìn, ó ní owó àwọn is 29 million pẹ̀lú allowances. Èyí tí wọ́n lè sọ fún wa ni o. Gbogbo wọn lọ́dẹ̀ ń jalè tó ń kó owó mi lọ́lé yàtọ̀ sí gbogbo àwọn allowances yẹn. Àbí ṣé wọ́n sọ bribe sí? Gbogbo wọn ló ń gba bribe o. Gbogbo wọn ló ń gba ẹgbẹ́ owó yìí, ẹ lọ fi tún ìlú ṣe, tí gbogbo wọn máa pín nínú ọ́fíìsì. Ẹgbẹ́ owó yìí, ẹ lọ fi tọ́jú àwọn aláàbọ̀ ara, tí gbogbo wọn máa pín nínú ọ́fíìsì. Ẹgbẹ́ owó yìí, kẹ́ fi develop community, gbogbo wọn máa pín nínú ọ́fíìsì. Ẹgbẹ́ owó yìí, kẹ́ fi feed àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún ní ìlú, gbogbo wọn máa pín nínú ọ́fíìsì. Ẹgbẹ́ owó yìí, kẹ́ fi wá security sí ìlú, gbogbo wọn máa pín nínú ọ́fíìsì. Ìyẹn náà wà ń bẹ̀ o. Ẹ wá gbọ́n tó wá ba ọ̀rọ̀ jẹ́. Senator yìí jẹ́ kó yé wa wípé ₦29 million is just a paper. Pé mi ò gbọ́, ẹ bá ń pè é, ẹ bá ń kọ sí comment section, kẹ bá mi pín wọ̀ gbóra yé. Senator ń jẹ́ kó yé wa pé ₦29 million táwọn ń gbà monthly is just a paper, and those set of people ni wọ́n sọ wípé 8,000 loan ó ti tó fún student. Àwọn that same set of people ni wọ́n sọ wípé àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́nu iṣẹ́, 50,000 ti tó fún wọn ní salary. Àwọn that same set of people tí wọ́n sọ wípé owó tó ń sọ fáwọn tíṣà, owó tó ń sọ fáwọn òṣìṣẹ́, ó ti tó wọn ná. Àwọn ni wọ́n pe 29 million ní paper. Nígbà tó pe ₦29 million, ha, kábíyèsí, omi dẹ̀ fẹ́ máa jábọ́ lójú mi. Nígbà tó pé ₦29 million, ẹ má connect Bluetooth mọ́ kínní yẹn o, mo ti ń gbọ́ pọ́pọ́ o. Nígbà tí wọ́n bá Pé ₦29 million ní pépà, èló 50,000, kí ni ká pè? Àwọn tó fi 100,000 ṣe business, kí ni ká pè 100,000 yẹn? Àwọn tí wọn ò rí ju 20,000 lọ in a month, kí ni ká pè fún wọn? Nígbà tí wọ́n lè sọ wípé pépà ní 29 million, àwọn yẹn wà. Àwọn tó ń gba 100,000, 500,000, 1 million, àwọn yẹn wà empty. Ṣé wọ́n wá mọ̀ fún wọn wípé òfìfo ni wọ́n wà? Ṣé wọ́n mọ̀ fún wọn pé wọn ò ráyé wá? Ẹ̀yin wọn Nàìjíríà, ṣe ti ráyé yín lóde? Ṣe ti ríbi tẹ́ bára yín dé? Ṣe ti rẹ́nu lẹ̀? Ṣe ti rẹ́nu ọkọ́? Ẹ ẹ̀yin náà jọ ẹ̀kọ́ tí ẹ sọ fún wa, ṣé eléyìí ò tó kó súyàn? Adẹ̀ ń ké lójoojúmọ́, à ń ṣàlọ̀ṣàlọ̀ síbi, àwọn èèyàn ò máa gbọ́, àwọn èèyàn máa gbọ́, wọn máa mọ̀ pé kankan ń ṣẹlẹ̀ ń lù ú. The only thing tẹ́lómi mọ̀ ni wípé kò rówó fi ra dìríkà rice mọ́. The only thing tẹ́lómi mọ̀ ni wípé kò rí owó fi raṣọ tó wù ú kó lọ sí party, òwò àǹkárá ò jẹsẹ̀ mọ́. Nítorí ẹ̀, irú ẹni tó jẹ́ pé the only thing tó mọ̀ ni pé kó ra àǹkárá kó jẹsẹ̀ mọ́, irú ẹ̀sìn tó bá fẹ́ dìbò sí, tó bá fún láǹkárá, ó ń lọ nìyẹn, ó ń lọ dìbò nìyẹn, ó lọ jíjó ẹ̀sìn, ó lọ jíjó ẹlẹ́yà, ó lọ jíjó ìyá ayérayé lẹ̀ fọ́mọ ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìyá mi, ẹ má wọ̀ mí ràn, ẹ bá ń ṣí ẹ, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Ó yá, ká ṣe ṣókí. Mo ti sọ fún yín, mi ní lóyìn lóògùn púpọ̀ bọ̀tẹ́ bàbá mi ṣe, ó máa dùn mí because gbogbo kìíní ń báyàn nínú jẹ́, ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ kéèyàn sọ pé 29 million, 29 million kó ní pépà ni. So tó bá wá fẹ́ sọ wípé wọ́n ní owó ńkọ́, kì í ṣe pépà, that means pé wọ́n gbọ́dọ̀ ní 100 million in a month. Ìgbà yẹn ló máa mọ̀ pé yes, àwọn ò ní pépà. ₦29 million lóṣù, kéèyàn pè ní pépà. Ẹnu ẹ láwa yẹn o. Ẹ jẹ́ ká dórí next batch. Ẹ subscribe sí YouTube wa, kẹ́ bá wa follow. Ó yá, ẹ jẹ́ àtúmú next batch, ká gbọ́rọ̀ lẹ́nu YouTube.
Good afternoon, everybody. I don't know. Nigerians, citizen, they can sue me for this, but the federal government of Nigeria can sue me for this. But I'm here to tell you the truth. Nigeria federal government is a useless government.
Ó gbé fún ẹ.
It's a useless government. Nigeria need to wake up in their next election. This one must go. What happened? The flag Nigerian carry, the flag green, white, green, was created by somebody. And one man create this flag in 1959. I see this video when one of our brother Nigerian do it. God will bless that man. This flag was created in 1959 during the time Nigeria gained independence. And there is this national competition. More than 2,000 people designed flag that they want to choose for Nigeria. But Sir Taiwo Akinkunmi, only his own flag was chosen among 2,000 people. And they raised the flag in the midnight. And in October 1960, in the morning, they start using that flag up till today. Why? Why did they choose him among others? The green represent agriculture. The white represent peace and unity. It has meaning. If you check all other flag of Africa, I know most of you don't know the meaning of your flag. You don't know what it means. But it have meaning. Your national item have meaning. Now, after they choose this man flag among the 2,000 competition,
A ní ohun tá a fẹ́ fàyọ ń bẹ́ o.
Do you believe this man died last year, August last year, and he was buried on the 6th August this year? Something like last week, something like that. Why did they keep him for one year before they bury him? It's because when this man died, the Nigerian federal government said and promised that they are going to give him a state burial because this man is very important in Nigerian history. Sir Taiwo Akinkunmi is supposed to have a massive burial. They're supposed to give him a good place, give him free health care, protect his family.
Abọ́ ti fún ni.
But when this man died, Nigerian promised them they will give him a state burial.
Abọ́ ti protect ẹ.
They never give him. The family are paying 2,000 every month, every day to keep the man in the mortuary, according to what the report is. And when they waited for so long, one year, they keep paying. They decided to go and bury the man by themselves. And this Oyo State government funded the burial. Is this not a shame on Nigerian president?
No, sir. No.
And do you know this year Nigerian president have 90 billion to send people to Mecca?
A misplaced priority. What a you
Useless, má panudé sọ tó sọ.
E no go better for people wey put that man in power. What You arrest me for that?
Á dáa fún ẹ.
Because you people put the wrong and useless person in power and he spend money on useless thing. So the man who create a whole national flag die. Federal government cannot do anything, but they have the money to give to all the parliament house, pay their pint, pay everything they need, pay wardrobe allowance, pay newspaper allowance, pay PA allowance, pay them. But Nigerian government refuse to give the man who design Nigeria national flag.
Ẹ ṣe fídíò yẹn ní ṣòfò, ẹ jọ. Káwọn youth gan gbọ́ bí youth ẹgbẹ́ wọn ṣe ń ṣí wa níyè.
Nigerian national flag is a shame on Nigeria. It's a shame on the president of Nigeria. It's a shame on ECOWAS. Shame on. It's almost a shame to Nigeria as a whole. This is why you see people don't want to do anything for their country. They don't want to sacrifice for their country because at the end of the day, they get no benefits. Americans, they do everything for their government because they have benefits. But it's so unfortunate in Africa. If we visit all the whole Africa country, the people who design their national flag, they don't get anything. No respect, no dignity. It's the time for the youth to stand up. Because it's very obvious that our leader don't have sense. They don't have sense. The more we try to pamper them, the more we discover they deserve to receive slap from left and right.
Mo gbé fún lady, ẹ bá wa share.
Like slap from some unfortunate Nigerian, they still protect this man. They don't even know what. They don't.
Kò ní pa ẹ lórí, kò ní pa ẹ lórí. Calm down, calm down, pẹ̀lẹ́.
I know after this video, I know Nigeria might come after me. They may start running up and down like goat. I don't know, maybe the federal government will be mad at them and say they want to sue me. But this is a shame. It's a disgrace to Nigeria that the federal government cannot take care of the burial of a man who raised the flag of Nigeria. And you call yourself a giant of Africa. Gigantic.
Játijàti giant, játijàti rédèrèdè of Africa.
Oh God, if not because of some good Nigerians, I for use this thing to rob the whole Nigeria and disgrace the whole Nigeria. But we have some good Nigerians, but just that they don't have government. They have useless government, useless leader, incompetent people who don't
Játijàti rédèrèdè, useless of Africa. Wọ́n wá ń pè yẹn ní giant of Africa. Ẹ gbọ́, kí ló já? Ó já, ó já rédèrèdè, ó já játijàti, ó já òfò, ó já bànújẹ́, ó já òṣì àti ìyà of Africa. Ẹ̀yin yẹ́n bàbá, bá mi ṣí ẹ̀, ẹ jẹ́ káwọn youth tún gbọ́ bí youth ṣe ń ṣí wa níyè. Now, ẹ jẹ́ padà sí ibi tá à ń lọ. Ó sọ̀rọ̀ nípa Nigerian flag, peace at agriculture. Ṣé peace wà Nàìjíríà mọ́? Ẹ flag yín white and green. Ṣé peace wà Nàìjíríà mọ́? Kò sí peace mọ́. Ṣé agriculture wà Nàìjíríà mọ́? Fúlàní ti bà agriculture. Fídíò yóò ṣe fídíò ẹlẹ́rìí jàre. Lady K, be serious. Fúlàní ti bà agriculture jẹ́, kò sí agriculture mọ́, kidnapping ló kù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tí Nàìjíríà ń produce, ohun tí wọ́n ṣe ní Nàìjíríà, òun ni agric. But nísìn, the only production we have in Nigeria now is kidnapper and bandits. No more agriculture. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún wá gbé fún lady yẹn, ó wá padà sórí àwọn senator, ó padà sórí wọn pẹ̀lú gbogbo allowances tí wọ́n ń gbà. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, gbogbo ohun tí lady yẹn sọ, ṣé kó wà ń bẹ̀? Ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ tòótọ́, ẹ bá mi kọ síbẹ̀ pé God bless you. Ẹ bá mi ṣàdúrà fọmọbìnrin tó sọ̀rọ̀, kò ní kánjú kú, ipa yìí ò ní ká. Ẹ wo bó ṣe lélẹ̀ lẹ́sẹsẹ, ẹni tó raise flag Nàìjíríà, ẹ wo bó ṣe kú tú ẹ, ẹ wo bó ṣe kú, ẹ wo bó ṣe ṣe. Àwọn ẹbí òkú ló gbọ́ àdá lọ sìnkú wọn. Nàìjíríà dẹ̀ fowó ṣòṣì, wọ́n fowó ṣèranù, wọ́n fowó ra private jet, wọ́n fowó ra convoy, wọ́n fowó sponsor àwọn èèyàn lọ sí Mecca. Àbọ̀dé Mecca, kí ló mú dé? Àbọ̀dé Mecca, ogun, ìjà ìsìn òjá gbádùn. Kẹwàá ayé wa lóde. Ẹ wo ibi táwọn people sìn wá dé, ẹ wo ibi tí wọ́n sìn wá dé. Gbogbo àwọn ọmọ tó kàwé, wọn ò ríṣẹ́.
Wọn ò ríṣẹ́, wọn ò rí anything. Senator kan wá sọ wípé 29 million paper ni, 29 million. Ṣe rí pé ru kí ló ti pè senator ilé? Ṣe rí pé kidnapper ni? Ṣe rí pé kidnapper ni? Kidnapper ni. Èèyàn tó lè jẹ́wọ́ pé 29 million paper ni is a kidnapper. Òun gan ló yẹ kó máa pè ní pé kí ni kí ti sọ̀rọ̀ yóò báwo kí ṣe pùtẹ́ o. Ah, ó ní ohun tí mo fẹ́ sọ níbẹ̀ yẹn. Oh my God, ó pa mi lórí. Wàláì, ohun tó yẹ kó fi qualify ẹ̀ nìyẹn. Ojú olè rèé, olè, kidnapper, olè tó pe 29 million ní paper, olè. Káwa máa pariwo ọwọ́ tẹ̀ ẹ́, ojú wa ká ti dá mọ̀. Báyà tí ẹ̀ tí ì rí mú báyìí, aṣáà ti fojú wa rí pó lè ní kidnapper ní, apààyàn ní, apààyàn játijàti, ìkà ènìyàn, èèyàn burúkú, ọ̀dájú, aláyébàjẹ́ èèyàn. Òun ni tó lè sọ wípé 29 million is a paper. Kidnapper ni, terrorist ni, bandit ni. Tẹ́ bá dẹ̀ ti gbé dé ẹnu ẹ̀ ti mọ̀ wípé àwọn family ẹ̀ ló ń jalè, àwọn family ẹ̀ ní bandit, àwọn ní kidnapper, àwọn lẹni bí tó ń gbénú ayé, àwọn lẹni bí tí ń gbénú ayé. Because tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò ní sọ wípé 29 million paper ni. Ẹ ń gba ẹ newspaper allowance, gbogbo allowances, 29 million tó ń sọ of nowadays. Ẹ má jẹ́ ká tọ́ra wa, iye tó ń gbà ní salary nìyẹn. Kò sí allowances kankan mẹ́. Bàtà tó bá máa fi add allowances mọ́, ẹ gbọ́ pé wọ́n gba hundred hundred million lóṣù. Ẹ rí pé kidnapper ni wọ́n, ẹ rí pé bandit ni wọ́n, terrorist ni wọ́n, ọ̀daràn ni wọ́n, apanijayé ni wọ́n, ìkà èèyàn ni wọ́n. When the whole citizen tí yà ń jẹ wọ́n, tẹ́bi ń pa wọ́n, tí wọ́n ń kú sí títì, tí wọ́n ń kú sí títì. Ẹlòmíì títí torí àti ìlà, ó ti jápa kúrò Nàìjíríà, ó tún ti lọ pàdé ikú, ó ti lọ pàdé ikú. Ẹlòmíì ti ta gbogbo property. At the end of it, iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí lórí ogun Nàìjíríà. Kí la fi gbádùn yín? Ẹ̀yin bàbá, ẹ wò á nílò jù bẹ́ẹ̀ lọ. Ṣé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí tó ń display yẹn, tẹ́ bá gbọ́, ó pọ̀ o, kò tán síbẹ̀ o. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá fẹ́ lo aṣọ, ẹ̀yin mummy, tẹ́ bá fẹ́ lo báàgì àti bàtà, tẹ́ fẹ́ wọ party, kí wọ́n set ojú sí yín báyìí pé ẹ́ kí lélẹ̀, kí lẹ́ni yìí lò, ẹ wo báàgì àti bàtà owó ẹ̀, ẹ pè mí kí n fún yín phone number Unique. Ẹ fẹ́ ṣàní àbẹ fẹ́ rà àwọn quality fabric, àwọn latest shoe and bag, àwọn tẹ́ lè gbé lọ sọ́fíìsì wa, àwọn àwòtúnwò jọ ẹ wears, àwòtúnwò lace, àwòtúnwò báàgì àti bàtà, ẹ pè Unique. Ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ tí mo ṣe ń jù sórí kinní yẹn kọ̀ọ̀kan tí mo bá fi ń design ẹ o, bí mo ṣe máa bá yín jù sí lẹ́nu ọjọ́ 3 yìí nìyẹn. Adé máa ṣe program wa lọ, polówó wa ò ní lè pọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ní ìdí, ẹ text mi lórí WhatsApp number tẹ́wọ̀n pé Lady K, fún mi phone number wọn, màá send ẹ̀ sí yín. Japan ni wọ́n wà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo product iléeṣẹ́ tí ìyá Natural Herbal, ẹ ní ìdí àgbòbà, àgbòjẹ̀dí, manpower, diabetes, alẹ́ gidigidi gbà abẹ́ torí condition Nàìjíríà, ẹ̀ ní gbádùn ayé yín. Òkè ibẹ̀ ni ẹ jòkó sí. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí ìyá Natural Herbal. Ṣé wàá rẹ̀yìn tẹ́ fẹ́ lo cream, tẹ́ fẹ́ kí face yín kó máa glow, either ẹni dark knuckle, ẹni face burn, ẹni spots ní gbogbo body, ẹ fẹ́ kí gbogbo ẹ̀ kó mọ́, kó right, ẹ̀yin náà pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Dana Risk Care. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ text mi lẹ́yìn sọ pé Lady K, mo ti sanwó ọjà báyìí, mo ti sanwó ọjà báyìí fún iléeṣẹ́ Danare. Ẹ ṣé gan ni, ojú òní tì yín. Lágbára Ọlọ́run, ẹ máa yọ bí ọjọ́ ni, àwọ̀ yẹn á máa fine sí ni. Ẹ ìdùnnú ló máa ń jẹ́ fèmí náà tẹ́yìn bá ti ń rajà lọ́wọ́ àwọn tí mò ń bá polówó, inú mi máa ń dùn. Ẹ jẹ́ kọ́ mọ̀ pé yes, ọmọ alájẹ ni baby yín. Ẹ ṣé, ojú òní tì yín. Bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn product, ó gbá ski gan ẹ, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Bóyá towards the end of this video, màá play video advert, màá fi display gbogbo àwọn ọjà tá a ní. Mo dẹ̀ lè má fi sí torí mi ò fẹ́ kó gùn jù, mi ò fẹ́ kó gùn jù. Mo dẹ̀ ti display ní video advert yẹn gan, so kí n má lọ ní copyright, kí n má lọ ní reuse content náà, gbọ́dọ̀ gbé YouTube lọ lọ́wọ́ ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel yìí, ẹ tẹ notification bell yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ni? Ẹ ṣàánú mi. Ebi ò ní pa yín, ẹ̀ ní mọ bójú ọmọ ẹ̀ ní dààmú.
Ẹ lọ bá mi download LemFi app, kẹ́ fi máa send owó sí any Africa country. Ẹ̀yin tẹ́ bá ti ní, ẹ tún bá mi introduce sáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ wò, ẹ̀yin tẹ́ bá wà ní Canada, wọ́n máa fún yín $30 fún first transaction. Ẹ̀yin tẹ́ bá wà ní kí ló ti ń pa America, wọ́n máa fún yín $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín £10. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹnu mi gbẹ mi ṣeré. 3 years anniversary mi ti dé tí mo bọ́ lọ́wọ́ ikú. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Mi ò ṣe party, mi ní kẹ́ ra aṣọ fún mi, mi ní kẹ́ ra oúnjẹ fún mi. Mo kàn fẹ́ ṣe Thanksgiving ká fi empower àwọn àkàndá. Ọlọ́run á bá mi fún yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ support mi. Ojú òní tì mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé, ah, jẹ́ kí n help Lady K, tẹ́ fẹ́ help mi, ẹ jọ̀ọ́, ẹ contact mi o. Mi ní ìdìrànlọ́wọ́, mi ò ló fake life o. Ẹ̀yin tẹ́ bá mọ irú business tí mo lè já sí, ẹ jọ̀ọ́, mo wà available. Ojú òní tì mí. Ire o.
Relationship.